Ba'da auzubillahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àlàáfíà látọ̀dọ̀ Ọlọ́run kó lọ́ máa bá ọgbẹ̀yìn ọmọ ìyá mi alápọ̀nlé, ẹ̀yìn aṣíwájú mi tó fáìn jù, tó rẹwà jù lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà, ní onílé àti ní àlejò. Ìkẹ́ Ọlọ́run kó lọ́ máa bá gbogbo ẹ̀yin mùsùlùmí, Kírísítẹ́nì àtẹlẹ́sìn kan àbáláyé tó wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè àgbáláyé. Ìkẹ́ àtọ̀là kó sì lọ́ máa bá Adéwálé aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àwọn aráalé ànábì, àwọn sàbí ànábì, àwọn ìyàwó ànábì, àwọn tó bá ànábì lò gbà, àwọn tó bá ànábì lò dáwọ́ láti yọ ìgbéda àlùkìyámà. Ìkẹ́ náà kó má dópin, kó wá sórí tèmi tẹ̀yin àti kálukú pátá lápapọ̀. Àmín. Nígbà yí ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run sọ fún ànábì wípé gbogbo èèyàn tó bá ti máa ń bá ọwọ́ rẹ̀ ní àjọṣepọ̀, ó ní kí ibi Ọlọ́run, èmi Ọlọ́run kó máa bá wọn. Ọlọ́run ní èèyàn tó bá ti máa ń bá ọwọ́ rẹ̀ ní àjọṣepọ̀, ó ní tó bá dijọ́ gbìndé àlùkìyámà, ó ní gbogbo àtọ̀ spáàmù èyí tí wọ́n dà, ó ní àsọ fún màláìkà kan pé kó máa fi ike gbé bẹ́ẹ̀ ṣe ń ṣe. Màláìkà kan wà níwájú yín nígbà náà tó yẹ pé tí àtọ̀ náà spáàmù náà bá ti ń jáde, yóò máa fi ike gbé. Ẹ̀yin ó mọ̀ bí ẹ ti fọ̀ dànù àbó ti já bó ti lọ ni, kò lọ. Màláìkà kan wà níwájú yín tó yẹ pé ó gbé ke dání tó ń fi gbé. Ọlọ́run tó bá dijọ́ ìgbéǹde àlùkìyámà, ó ní ọgbà àtọ̀ yìí yóò ti di ètùtù léyìí tó yẹ pé yóò máa rùn, yóò ti bàjẹ́. Ọlọ́run ní pé yóò wá di gbígbóná, wọn ó kó lérò ẹni bẹ́ẹ̀, wọn ó kó sí lẹ́nu kó máa jẹ́ pẹ̀lú ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ oníjọ́ náà lọ. Gbogbo nǹkan tá a bá ń ṣe yìí, ká pàṣẹ ká má ṣe mọ́. Táwọn náà bá máa ṣe tẹ́tẹ̀lẹ̀ ká má ṣe mọ́. Nípa bíbá ọwọ́ wa ní àjọṣepọ̀, ká má ṣe irú nǹkan báyìí mọ́. Ọlọ́run ọba ó kórìíra tó bá máa ń ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba, inú Ọlọ́run ọba ò dùn sí. Yàtọ̀ sí pé ẹni náà tó wá jẹ́ ìyà níjọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, Ọlọ́run ní pé irú ẹni bẹ́ẹ̀ ó ti fún ọwọ́ rẹ̀ ní oyún. Ẹni tó bá wọn bá ọwọ́ rẹ̀ lájọṣepọ̀, ó ti fọwọ́ rẹ̀ ní oyún. Ó ṣeé ṣe kẹ́ni náà kó yẹ kó okùn kan tó bá ń dáwọ́lé kó má yọrí sí rere. Ẹni tó bá máa ń bọ́wọ́ rẹ̀ lájọṣepọ̀, Ọlọ́run ní pé irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe kọ́ ẹni náà tó bá yẹ kó bá ń ṣòwò kó má fọwọ́ náà jèrè. Tẹ́ni náà bá ń kọ exam, ó ṣeé ṣe kó má pass. Ẹni tó bá máa ń bọ́wọ́ rẹ̀ ní àjọṣepọ̀, Ọlọ́run ní pé okùn kan tó bá ń dáwọ́lé, ó ṣeé ṣe kó má yọrí sí rere. Ẹni náà lè sí store kalẹ̀, ó lè ní ọjà kalẹ̀ ní ṣọ́ọ̀bù. Ó ṣeé ṣe kẹ́ni náà kó yẹ pé kí òkúta máa bá rọ ọjà bẹ́ẹ̀. Ẹni náà lè máa fọwọ́ kan, ó lè máa fọwọ́, ó lè máa ṣiṣẹ́ ọwọ́. Tó yẹ pé gbogbo àwọn tó wà nítòsí ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n á máa tà, táàmì ò sì ní dé ọ̀dọ̀ rẹ̀ láti ra ọjà náà. Ewu tó wà níbi pé kéèyàn máa bá ọwọ́ èèyàn lájọṣepọ̀ nìyẹn. Irú ẹni bẹ́ẹ̀ náà sì tún lè máa apply fún bóyá bí visa kan máa fún látàrí pé ó ń bọ́wọ́ rẹ̀ ní àjọṣepọ̀, ọwọ́ dẹ̀ sì ní oyún. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tó yẹ pé ó lè mú ọwọ́ yìí, tó lè mú mọ́, ó ní pé ká padà sọ́dọ̀ Ọlọ́run ọba àlekẹ́lá, ká sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ pé a ní ṣe irú ẹ̀ mọ́, ká tẹ́ sọ́dọ̀ Ọlọ́run ọba yìí, ọba àlekẹ́lá báyìí pé ọwọ́ mi ò ní tún bá ọwọ́ mi ní àjọṣepọ̀ mọ́. Lọ́nà ọba àlekẹ́ ló fi fi orí jì wá. Ó gba àwọn nǹkan tó yẹ pé a mọ̀ nìyẹn, tó yẹ pé wọ́n ṣàkóbá, ó sì ń ṣe ìdènà fún wa. Kì í ṣe ogun kan náà ní ogun ọ̀tá, kì í ṣe ogun kan náà ní ogun ìdílé. Ó gba àwọn nǹkan yìí, ó máa ń ṣe àkóbá fún ọkùnrin, ó sì máa ń ṣe àkóbá fún àwọn obìnrin. Ó máa ń ṣe ìdíwọ́, ó máa ń ṣe ìdínà fún yàn. Ó lè máa wò pé bóyá ọ̀rẹ́ títí ẹ ó ga, ó ti náwó lọ́wọ́, ó wà òkè jù ọ́ lọ. Irú ọ̀rẹ́ ẹ bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó yẹ pé òun kì í ṣe irú nǹkan tí wọ́n ń ṣe yìí. Gbogbo wa náà la mọ kọ̀kọ̀ wa, gbogbo wa la mọ ibi tá a pamọ́ sí, gbogbo wa la mọ nǹkan tá a máa ń ṣe léyìí tí ò dáa nípa bíbá ọwọ́ wa ní àjọṣepọ̀. Kí a stop láti òní lọ, ká má ṣe mọ́. Tá a bá mọ ewu tó wà ń bẹ̀, ewu ńlá ni. Fún Ọlọ́run ọba ló kórìíra irú nǹkan báyìí. Fún Ọlọ́run ọba ló ṣèṣe pé fún àwọn tó bá mọ̀ ṣe irú nǹkan báyìí. Ká má ṣe irú nǹkan báyìí mọ́. Ká bẹ̀rù Ọlọ́run. Torí pé nǹkan tá a lọ ń ṣe yìí nílé ìwẹ̀ yìí, àbí tá à ń ṣe nípamọ́ yìí, tá a rò bí ojú ẹnìkan kan ò rí wa.
Ọlọ́run ọba ó yan màláìka kan tì wá nígbà náà lọ́hùn. Jẹ́ pé bó ṣe ń jáde báyìí ló ń jáde téèyàn sì ń fi ike gbà á. Tó pé tó bá dijọ́ gbèdé àlìkámọ́, ẹni náà jẹ ìyà lé lórí. Ìgbádùn yìí kò lọ títí títí, ó látúbọ̀tán. Ìbẹ̀rù Ọlọ́run ní ká fi sọ́kàn, ká bẹ̀rù Ọlọ́run pé nǹkan tí mo fẹ́ ṣe yìí, bẹ́ẹ̀ nìkan kan bá tiẹ̀ rí mi, Ọlọ́run rí mi. Ká má ṣe irú nǹkan báyìí mọ́, kò ṣe nǹkan tó dáa, kò ṣe nǹkan tó bójú mu. Ó máa ń fa ìdíwọ́ ni, ó dẹ̀ máa ń fa ìdènà fún èèyàn. Ó máa jẹ́ kéèyàn wà lójú kan ni, kì í jẹ́ kéèyàn ní ìlọsíwájú. Irú ẹni bẹ́ẹ̀ tó bá ń fọwọ́ náà, tó bá fi ń rajà lọ́wọ́ àwọn tó ń tajà gan, bóyá òun ló ṣèyàn lọ́wọ́, ó ṣeé ṣe kó yẹ pé irú ẹni bẹ́ẹ̀ máa ta ẹ̀kẹ́ ẹni tó ń tajà yẹn kó má tà níjọ́ náà. Ẹ má jẹ́ ká ṣe irú nǹkan báyìí mọ́, kì í ṣe nǹkan tó dáa, nǹkan tó Ọlọ́run bá lòdì sí ni, kì í ṣe àwáwí, nǹkan tó Ọlọ́run bá sọ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam ni. Ẹ jẹ́ ká dẹ̀yìn lẹ́yìn nǹkan báyìí. Táwa náà bá ti ṣe irú nǹkan báyìí mọ́, tá a sì ti wá fojú lọ sọ́dọ̀ Ọlọ́run ọba àlekẹ́lá nípa fífọwọ́ wa sísun kún sọ́lọ́run lọ́rùn pé nǹkan tí mò ń ṣe yìí mi ò ní ṣe mọ́. Ẹ rí i pé ogun nǹkan táwa náà bá dáwọ́ lé lẹ́yìn ìgbà náà, ògbé ó sì wá sí àṣeyọrí. Tẹ́ni náà ó sì máa ga, tí ó sì máa dé bó náà máa ní owó lọ́wọ́. Tẹ́pẹ́ náà máa ní àgbéga. Tẹ́pẹ́ gbogbo nǹkan tó bá apply fún àbí gbogbo nǹkan tó bá fọwọ́ rẹ̀ ṣe ń gbà náà ni ó sì ní àlùbáríkà látòrí pé kò ṣerú nǹkan báyìí mọ́. Ẹ má jẹ́ ká bọ́wọ́ wa sùn mọ́, ẹ má jẹ́ ká bá ọwọ́ wa ní àjọṣepọ̀ mọ́. Gbogbo ẹni tó bá ti máa ń ṣe, Ọlọ́run bá kórìíra ẹni náà, Ọlọ́run bá sì sọ pé ẹni náà ó ti fún ọwọ́ rẹ̀ lóyún. Ẹni náà lè máa gbọ́wọ́ náà káàkiri, ẹni náà lè máa mú ọwọ́ náà káàkiri, kó máa fọwọ́ náà fọṣọ, kó máa gbọ́wọ́ náà káàkiri, kódà kan kó funfun jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tẹ́yìn ò rí ni ẹni náà ní wọ́n pé òun ti fún ọwọ́ náà lóyún, ọwọ́ náà ti ní oyún. Ṣùgbọ́n bàtà bá ti wá foríjì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá pé mi ò ní ṣerú nǹkan báyìí mọ́, Ọlọ́run ọba ó sì foríjì wá, tó yẹ pé ọwọ́ náà yóò sì padà wà lálàáfíà, tó yẹ pé gbogbo nǹkan téèyàn bá dáwọ́ lé ńgbà náà yóò sì mọ yọrí sí rere. Eléyìí yóò jẹ́ bó ṣe jẹ́ láti ìbẹ̀rù Ọlọ́run àti àtúbọ̀tán. Eléyìí tí Ọlọ́run ọba àlekè ọlá fi rán Adéwálé aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé kó sọ fún gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn rẹ̀, gbogbo ẹ̀yin Christian àti Muslim àti ẹlẹ́sìn kan àbáláyé, gbogbo apáta nǹkan kan náà ni wá. Ẹ má jẹ́ ká ṣe irú nǹkan báyìí mọ́. Tá a bá ní ọ̀rẹ́ àbí èèyàn tó bá máa ṣe irú nǹkan báyìí láti mọ tó máa ń bọ́wọ́ rẹ̀ sùn, ẹni tó kàn jáwọ́ ń bẹ̀ kó má ṣe irú nǹkan báyìí mọ́. Ọlọ́run ọba yóò foríjì wá, yóò sì kẹ́ wa. Ká bẹ̀rù àtúbọ̀tán, ká bẹ̀rù Ọlọ́run, torí pé wàláì àtúbọ̀tán ló já jù. Ẹ já bẹ̀rù Ọlọ́run.